Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Pè mí láàárọ̀ àná, this is the call log, pé Àdúrà fẹ́ sọ̀rọ̀, number one. Àdúrà need lawyer, number two. Àdúrà need number àdúrà need security, number three. And I said, tàdúrà bá fẹ́ sọ̀rọ̀, kó sọ̀rọ̀ náà. Wọ́n ní kò lè sọ̀rọ̀, ó nídìí lọ́ọ̀yà. Ní à kí ló nídìí lọ́ọ̀yà fún láti fi sọ̀rọ̀? Wọ́n ní torí defamation of character gbogbo ẹ̀. Mo wá fún wọn lésìn pé tí Àdúrà bá nídìí lọ́ọ̀yà, ẹ lọ gbowó lọ́wọ́ ìyá Mohbad. Wọ́n ní ìyá Mohbad ò lówó lọ, ìyá Mohbad ò ní owó lọ́wọ́. Wọ́n ní kò lówó lọ́wọ́. Mo ní okay. Èmi ò ní mo dẹ̀ mọ̀ reason tí mo fi fún wọn lésìn yẹn ni pé anything mọ̀ látìgbà tí King White gba 150 lọ́wọ́ mi, tí mo dẹ̀ find out pé nǹkan tó gbowó ẹ̀ lọ́wọ́ mi, ìyàwó wọn ti sort out bills yẹn, every bills ìyàwó wọn ti sọ over ₦3 million. Ẹgbàá 150 lọ́wọ́ mi, at the end of the day tún lọ gbowó lọ́wọ́ àwọn apọ̀kọ̀jáyé. And now said, King White, 150 tí mo fún yín, ẹ bá mi gbowó yín mi padà. He refunded 100,000. He didn't refund the 50,000. That was January 16. He refunded the 100,000 back. Tẹ bá wo January 16 yẹn sí date inquest tó lọ, èyí pé kò jìnnà síra wọn. Now, he now said Àdúrà nídìí security. Ìgbà tí mo wá ní èmi ò lówó, ẹ lọ gbowó lọ́wọ́ ìyá Mohbad o. Wọ́n ní ìyá Mohbad ò lówó. Ibo lẹ wá ti fẹ́ rówó? Wọ́n ní public máa dà. Mo ní public máa dà. Kí lẹ mean by public máa dà? Wọ́n ní ṣebí Yomi ń cash out, ṣebí bàbá Mohbad ti cash out almost 200 million, pé everybody ń gbowó.
Mommy, can I take my baby?
Yeah, go and take your baby. Go and take your baby and go and wear your shoe. Let's go.
Yes.
Wọ́n á ní public máa dà. Mo ní public máa dà. Kí lẹ mean by public máa dà? Wọ́n náà máa dà náà. Ṣebí wọ́n ń dáwó fún Yomi, wọ́n ń dáwó fún bàbá Mohbad náà. Mo lé mi ò mọ̀ ń pa ẹ̀. Mo wá lókè owó tẹ fẹ́ fi gba security fàdúrà yìí. Ẹni tàdúrà bá lọ ṣu, tó bá lọ tọ̀ anywhere tàdúrà bá fẹ́ lọ. Àwọn orderly, ẹni orderly máa máa tẹ̀lé Àdúrà. Mo ní ẹ ṣe wá pa gbogbo owó yìí pọ̀, kẹ́ ẹ jẹ́ kó fi travel. Tó bá délùú tó ń lọ, kó sọ nǹkan tó bá fẹ́ sọ ńbẹ̀. Mo wá sọ, mo ní security ọlọ́pàá tẹ bá gbà fún pé kó máa ṣọ́. No, don't wear your boots, the weather is nice, go and wear your Crocs, your slippers. Mo ní ọlọ́pàá tẹ bá gbà fún.
Mommy, where are my Crocs?
Yeah, your slippers, go and wear your slippers.
My Crocs?
Yeah, your pink Crocs. Mo ní ọlọ́pàá tẹ bá gbà fún ló máa mú pàṣẹ lẹ̀.
Where there?
Bí mo ṣe sọ statement yẹn, mo ní ọlọ́pàá yẹn ló máa mú pàṣẹ lẹ̀. Wọn wá rí nǹkan kan sọ mọ́. Wọ́n wá lókè àwọn fẹ́ go live, àwọn máa share live sí mi táwọn bá ti wà live. Bí mo dẹ̀ ṣe rí notification wọn, èmi bí mo ṣe wọlé sọ́dọ̀ mọ́mi ọ̀rẹ́ báyìí, èèyàn kan kọ síbẹ̀ pé King White is live. I know he was coming on live, but I did not know he was going to say that shit. I was the third or fourth person that cautioned him yesterday not to do it. You now went to tell the other people that cautioned you pé Karimo gave you the go ahead to come out and as today, I was still saying it on my platform that nobody should collect money behind the closed door or outside there that will drive the person and the person that give the person money. Báwo ló ṣe wá jẹ́ that same Karimo ló máa approve pé kẹ́ bọ́tà wá gba public donation? I never said Adura should run away. I never at one point in time tell King White to let Adura run away. And the reason why I feel like maybe he has something to say is because King White ló ń gbé pẹ̀lú Àdúrà.
Ó possible kádùúrà ní nǹkan tó fẹ́ sọ lóòótọ́, but instead tẹ́ fi máa gba ọlọ́pàá fún, ẹ jẹ́ kó lọ, ẹ wá safety.